Mọ́ra ẹni ṣàlà pé tèmi dire. Whatever you profess in your mouth shall be established. Ohun tó bá sọ jáde lẹ́nu rẹ ló máa ṣe. Ohun tó bá fẹ́, mo fẹ́ kó o sọ. Nítorí lẹ́yìn ìyanu máa tẹ̀lé. Ṣẹ́gbọ́n tí mo sọ, kò sẹ́ni tó yin bàbá mi tó yin lásán. Àwa náà á yìn, a ò dẹ̀ yìn yín lásán. Ìwọ náà yìn o, ò ní yìn lásán. Òjò ìbùkún yóò sì rọ̀, ìlérí ìfẹ́ lẹ́yìn. Àwọn onítura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrí àánú ṣe ìwà ká, ṣùgbọ́n òjò la tọrọ. Òjò ìbùkún tí kì í dá láíláíláíláíláí. Òjò ìbùkún àròdá. Òjò ìbùkún tí ò lè dá láíláíláíláíláí. Òjò tó máa ń rọ̀ tí ò sẹ́ni tó lè dá dúró. Àwọn kan ti ń rí ìrì tipẹ́tipẹ́, àmọ́ látòní lọ òjò á bẹ̀rẹ̀ sí ní rọ̀. Bóyá o ti ń ṣiṣẹ́, èrè bí tí ló ń rí. Àmọ́ látòní lọ òjò àánú á bẹ̀rẹ̀ sí ní rọ̀ o. Òjò ìbùkún yóò sì rọ̀, ìlérí ìfẹ́ lẹ́yìn. Àwọn onítura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrí àánú ṣe ìwà ká, ṣùgbọ́n òjò là ń tọrọ. There shall be showers of blessing. This is the promise of God. Àwọn onítura dídùn látọ̀dọ̀ Ọlọ́run wá. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrí àánú ṣe ìwà ká, ṣùgbọ́n òjò la tọrọ. Òjò ìbùkún ó yá bẹ̀rẹ̀ sí rọ̀ sórí wa àti sórí iṣẹ́ wa. Èrè títí ní láti ń rí, àmọ́ lọ́tẹ̀ èrè yàtúrú ni. Ìrí àánú ṣe ìwà ká, ṣùgbọ́n òjò la tọrọ. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Lóṣù August ṣe ìwà ká, ṣùgbọ́n òjò la tọrọ. Mi ò mọrú òjò tó fẹ́ kó rọ̀ sórí ayé ẹ. Mo fẹ́ kó o béèrè. You know my challenge is not your challenge. And my molete is not your molete. You understand me? So whatever thing tó rò pé yẹ kójú ẹ ti máa rọ̀, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní fi sọ fún Ọlọ́run bó ṣe ń wò wá ẹ. Begin to talk to God about it. Olúwa, ó yẹ kí kíní ti pọ̀ jù báyìí lọ́nú ayé mi. Bóyá ìmísí ni, ohunkóhun tó wù kó jẹ́, béèrè. Start talking to God wherever you are watching from. Ẹni tó ṣàánú fún ni láti inú ìrà o, tí gbé nígá sórí àga ọba. Ah, ìrí àánú ṣe ìwà ká, ṣùgbọ́n òjò la tọrọ. Táṣó táṣó bítíbitì là ń rí, àmọ́ lọ́tẹ̀ yìí Jẹ́ kójò rọ̀ o. Afẹ́ tutù pẹ̀lú ire rẹ Olúwa lọ́tẹ̀ yìí, jẹ́ kójò rọ̀ o. Ah, ìrí àánú ṣe ìwà ká, ṣùgbọ́n òjò látọ̀rọ̀. It is raining all around me. I can feel it. Ah, the latter rain. Right on, Jesus. Give us more rain. Until we are wet, until we are soaked in the latter rain. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n. It is raining all around me. Jésù, I can feel it. The latter rain. Hey, right on, Jesus. Give us more rain. Until we are wet, until we are soaked in the latter rain. Jẹ́ kójò rọ̀ Olúwa sórí ayé wa. Ah, òjò ìtura. I can feel it, the latter rain. Until we are wet, until we are soaked in the latter rain. It is raining all around me. Hey, I can feel it. Sing with me, the latter rain. Right on, Jesus. Give us more rain. Until we are wet, until we are soaked in the latter rain. It is raining all around me. Wherever you are saying, I feel it, the latter rain. Right on, Jesus. Give us more rain. Until we are wet, until we are soaked in the latter rain. It is raining, it is raining all around me. Hey, I can feel it. The latter rain. Right on, right on, right on, right on, Jesus. Give us more rain. Until we are wet, until we are soaked in the latter rain. Jẹ́ kójò rọ̀, Olúwa, òjò ìbùkún. Òjò àánú àgbọ̀ngbẹ táyà fi mọ̀ pé à ń sin Ọlọ́run alààyè o. Ah, right on, Jesus. Give us more rain. Hey, until we are wet, until we are soaked in the latter rain. I want you to sing that song with understanding. Sing it with understanding. Mo fẹ́ kó kọ́ pẹ̀lú òye. Àwa táwa bí ẹja kọrin yẹn pẹ̀lú òye. Àwọn kan máa ń ṣòwò. Àwọn kan ń ṣòwò 30,000 tí wọ́n dẹ̀ rí èrè tó dẹ̀ ju 30,000 lọ lórí ẹ̀. Àwọn kan fi 50 million ṣòwò tí ò dẹ̀ rèrè tó pọ̀. Ebi yìí ní eré ìje kì í ṣe fẹ́ni tó mọ̀ ọ́ sá tàbí ẹni tó lágbára hùhùn bí kì í ṣe pé Ọlọ́run tó fi orí ọ̀fẹ́ fún ni. Ìwé mímọ́ sọ wípé bí Pọ́ọ̀lù bá ń gbìn, Àpọ́lò náà lè máa bomi. Ó ní Ọlọ́run nìkan ló lè mú increase wá. So kì í ṣe by any man's work. Lóòótọ́ Bíbélì sọ wípé ọwọ́ alákanlá ò mú sanra. Ṣùgbọ́n Ọlọ́run tó wá sọ wípé ohun gbogbo tó bá dáwọ́lé yóò máa yọrí sí rere. Ó ní ìwà gbọ́ kékeré má ṣe bẹ̀rù, dídùn Olúwa láti sọ ọ́ di ńlá. Kí wá ló ṣẹlẹ̀? Tẹ́ pé kékeré tó ní ìyẹn kò gbòòrò, ó tún jẹ gbèsè lórí ẹ̀ ni. It is raining all around me. I can feel it, the latter rain. Right on, Jesus. Give us more rain. Until we are wet, until we are soaked in the latter rain. Everybody sing with me, it is raining all around.
Ṣílẹ̀kùnlẹ̀ o, ire wọlé wá. Ire, ire ti dé, ó ṣílẹ̀kùnlẹ̀ o, ire wọlé wá.
Ire, ire ti dé,
Ó ṣílẹ̀kùnlẹ̀.
Ire wọlé wá.
Prophesy to your life. You are going to another month, August. Àsìkò àsọtẹ́lẹ̀ fún oṣù August la wà yìí. Má panu mọ́, sọ̀rọ̀ jáde. A closed man is a closed destiny. Má panu mọ́, dájọ́ pàṣẹ. Àṣẹ ire, àṣẹ ìbùkún, àṣẹ owó, àìkú baálẹ̀ ọ̀rọ̀, àṣẹ promotion, connection tó ga lórúkọ Jésù. Ire wọlé wá, ire owó wọlé, ire ọmọ wọlé, àìkú baálẹ̀ ọ̀rọ̀, ire wọlé wá, pariwo sókè ire, ire ti dé, ó ṣílẹ̀kùnlẹ̀, ire wọlé wá, ó ti wọlé.
Ire, ire ti dé,
Ó ṣílẹ̀kùnlẹ̀,
ire wọlé wá.
Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ máa ń bẹ̀rù láti sọ nǹkan tó dá sínú ayé wọn, which is not good. Áńgẹ́lì nínú Bíbélì ó máa ń di ìgbà wàrú omi ni. Áńgẹ́lì odò Bethesda, ẹ̀ẹ̀kan lọ́dún ló máa ń rú omi fún wọn létí odò Bethesda. Ọ̀pọ̀lọpọ̀ ló wà létí odò yẹn tí ẹ pé pàṣẹ áńgẹ́lì bá ń rú omi yẹn, wọn kì í rí olùrànwọ́ lọ́wọ́ láti tì wọ́n sódò. Ọkùnrin alárùn ẹgbà 38 years, áńgẹ́lì máa ń rú omi lọ́dọọdún. Áńgẹ́lì intentional worship náà máa ń rú omi lọ́dọọdún. Ìwọ náà fi sọrí nǹkan kan. Don't just praise in vain. Ìyanu máa ń tẹ̀lé ìyìn àwọn tó bá mọ̀ nǹkan tó ń ṣe. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, èmi nìyanu kan, áńgẹ́lì tó ń rú omi.
Áńgẹ́lì tó ń rú omi.
Áńgẹ́lì tó ń rú omi, èmi nìyanu kan, áńgẹ́lì Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, èmi nìyanu kan, áńgẹ́lì tó ń rú omi.
tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi.
Áńgẹ́lì tó ń rú omi, èmi
Ìyanu kan. Áńgẹ́lì tó ń rú omi.
Áńgẹ́lì tó ń rú omi, tó ń rú omi, èmi nìyanu kan, áńgẹ́lì tó ń rú omi.
Áńgẹ́lì tó ń rú Áńgẹ́lì tó ń rú omi.
Ó jẹ́ sọ̀rọ̀. Èmi nìyanu kan, áńgẹ́lì Ah, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, èmi nìyanu kan, áńgẹ́lì tó ń rú omi.
tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi.
Èmi nìyanu kan, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ṣiṣẹ́ agbára, áńgẹ́lì tó rú omi, pẹ̀lú níyanu kan, áńgẹ́lì tó rú omi.
Áńgẹ́lì tó ń rú omi.
Sọ̀rọ̀.
Áńgẹ́lì tó ń rú omi.
Èmi nìyanu.
Ìyanu kan.
Hey.
Áńgẹ́lì tó ń rú omi.
I want us to take that song again as we are rounding up. I want us to take that song again. Tó bá sí mo fẹ́ kọ́kọ́. Orin yẹn sọ pé it is raining all around me. I can see it the latter rain. That means you can see people around you tí wọ́n ṣoríire. Oríire ò gbọ́dọ̀ jẹ́ ìwọ̀ fún wọn náà. August là ń lọ, another month entirely. Ìwọ náà gbọ́dọ̀ ní ẹ̀rí tó tóbi. Are you ready to take that song with me? It is raining all around me. I can feel it. The latter rain. Right on, Jesus. Give us more rain. Until we are wet, until we are soaked in the latter rain. Say it is raining, raining all around me. I can feel it, I can feel it. The latter rain, the latter rain. Right on, Jesus, right on, Jesus. Give us more rain. Hey, until we are wet, until we are soaked in the latter rain. Until we are wet, until we are soaked in your latter rain. Until we are wet. Tó bá sókun wá sínú ìbùkún rẹ̀. Until we are blessed exceedingly in your blessings. Until I am blessed I will never, never let you go. Jésù, until I am favored, I will never, never let you go. Until I am blessed, I will never, never let you go. Until I am helped, I will never, never let you go. Olórí ayé, until I am blessed, I will never, never let you go. Ọlọ́run máa gbọ́, tó bá jí lòórọ̀, òun mi wá gbọ́. Tó bá dọ̀sán, wà dẹ̀ tún gbóhùn mi. Tó bá dalẹ̀, n ò ní dákẹ́. Until I am blessed, you will never go. Láìsí èmi, láìsí ìwọ, kò lè sí èmi. Láìsí ìrànwọ́ ẹ, kò lè sí èmi. Láìsí àtìlẹ́yìn ẹ, kò lè sí èmi. Never, never let you go. Olúwa. Hey, hey. Ayọ̀ mi ó ń bẹ nínú rẹ, ìrànwọ́ mi ó ń bẹ lọ́wọ́ rẹ. My blessing is in your hands. Ìwọ náà tètè gbá sí ẹ, má jẹ́ Ọlọ́run ó lọ. Lọ́wọ́ ẹ, ìrànwọ́ mi ó ń bẹ lọ́wọ́ ẹ. Ìgbédìde ó ń bẹ lọ́wọ́ rẹ. Ìrànwọ́ mi ó ń bẹ lọ́wọ́ rẹ. Ìgbédìde ó ń bẹ lọ́wọ́ rẹ. Àánú mi ó wà lọ́wọ́ rẹ. Ẹni ó bá ṣàánú fún ló lè ránu gbà. Ayé mi rèé, bàbá gbé mi dìde. Bó o bá gbé ní ga, kò sẹ́ni lè gbé ní ga. Ìrànwọ́ ayé mo ní fúngbà díẹ̀ ni. Until I am blessed, until I am favoured, never, never, never let you go. Hey, until I am blessed, I will never, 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 never let you go. Àfi tó bá gbé mi ga, tó bá sọ mi di nílá, tó bá gbé mi ga ju ọ̀tá mi lọ, kò síbi tí mo tún fẹ́ lọ tójú ọ̀dọ̀ rẹ Olúwa. Never, never, never let you go. Until I am blessed, until I am favoured, I will never, never let you go. Bó o bá ṣàánú wa, ta ló tún lè ṣe? Ọlọ́run bàbá mi, tó o bá gbé níga, kò sẹ́ni tó tún lè gbé níga. Ìrànwọ́ ayé fúngbà díẹ̀ ni, ayé á sì règún bó pẹ́ bóyá. Ìrànwọ́ mi bàbá ń bẹ lọ́wọ́ rẹ. Until I am blessed, until I am favoured, I will never, never let you go. Mi ò ní dákẹ́ látòní dọ̀là Olúwa. Until I am favoured, you will never go. Àánú mi dákun wá gbé mi dìde. Ìrànwọ́ mi dákun wá ràn mí lọ́wọ́. Ìwọ nìkan ni mo ní, dákun wá ràn mí lọ́wọ́. Never, never, never let you go. Until I am blessed, until I am favoured, never, never, never let you go. Until I am blessed, until I am favoured, I will never, never let you go. Bó o bá gbé ní ga, kò sẹ́ni tó tún lè ṣe mọ́. Ìrànwọ́ rẹ nìkan ló mú ní là o. Kò sẹ́ni tó lè dálà àfẹni tó bá gbéga fúnra rẹ̀. I will never, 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 never let you go. Ìrànwọ́ mi, ayé mi màrè o. Ìgbédìde mi lọ́wọ́ rẹ ló wà o. Èmi gbójú mi sókè sọ́lọ́run ìyanu, ẹni tó ń pèrè fún ẹni láì gba ìkankan. Ìgbà mi màrè, ó ń dọ́wọ́ rẹ bàbá. Ayé mi màrè, ó ń dọ́wọ́ rẹ bàbá. Má jẹun wá bákan náà mọ́. Olùrànlọ́wọ́ dákun gbé mi dìde. Olúwa fà mí dìde. Olúwa fà mí dìde. Èmi ò lè dókè kún ayérayé.
Olúwa fà mí dìde. Olúwa fà mí dìde. Ìrànwọ́ ẹ̀dá ti pín. Èmi ò máa lé dókè kún o. Olúwa fà mí dìde. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Ìrànlọ́wọ́ o aláìní ràn mí lọ́wọ́ o. Ìwọ nìkan ni mo ní láyé àti lọ́run. Ẹni bá dẹ̀ ti ní ọ, ó sì lóhùn gbogbo. Pariwo ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ bàbá. And lastly, sing this song with me. Tì í sí mi, aláàánú kan tí yóò nu omijé mi nù. Ẹnìkan ṣoṣo tí ayé wa nílò, tì í sí mi. Aláàánú kan o tí yóò nu omijé mi nù. Aláàánú kan tó jẹ́ gbẹgbẹ̀rún aláàánú lọ. Olóore kan tó ju ẹgbẹgbẹ̀rún olóore lọ. Ẹni tí ó gbé ẹrù ayé mi débi ayọ̀. Tì í síbi aláàánú kan tí yóò nomijé mi nù. Ayé mi màrè Olúwa, fi àánú bí ayé mi wò. Intentional worship mi tún rèé, ayérayé fi àánú Olúwa gbé mi dìde. Tì í sí mi aláàánú kan tí yóò nu omijé mi nù. Èyí tí mo rákòrò ti tó gẹ́, èyí tí business yẹn rákòrò ti tó gẹ́. Aláàánú kan tí yóò nu omijé mi nù. As we have said in the name of Jesus, as we have asked, so shall it be in the name of Jesus. Olúwa, ayé wa rè a lè dá nǹkan kan ṣe fúnra wa. We have àti gbé ayé wa wá síwájú rẹ̀ Jésù. Ìwọ ṣàlàwọlé tún lè ṣe àwọ̀dẹ̀dẹ̀ tọ́dẹ̀dẹ̀ ṣe. Ayé tiwa náà ti sílẹ̀. We are ready for miracle. We are ready for change. We are ready for your touch. Lord Jesus, I pray for every of my family on Facebook that has been with us and us, the Living Praise Crew, that will pray that you visit our lives in the name of Jesus.
Amen.
Ìwọ ló lógo àti àdáwọn padà sọ́dọ̀ rẹ̀ bàbá. Àdápadà, àdápadà sọ́dọ̀ rẹ̀ o. Ìwọ ló lógo àti àdáwọn padà sọ́dọ̀ rẹ̀ o. Orin tá a fi bẹ̀rẹ̀ rẹ̀, gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, ṣe lọ́ba, àlọ́ba, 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 ṣe lọ́ba. Àwọn ọba. Thank you, Jesus. We are grateful. Hallelujah. Ó yá sọ pé àti dá mi láre, àti ṣẹ́gun fún mi, ẹ̀rín ló kù mí kù, mo ti tẹ Sátánì pa. Àti dá mi láre, àti ṣẹ́gun fún mi, ẹ̀rín ló kù mí kù, mo Tẹ Sátánì. Àti dá mi o.
Ó ti dá mi Ó ti ṣẹ́gun fún mi.
Ṣẹ́gun fún mi. Ah,
Èrí ló kù mí kù.
Picture time.
Ó ti tẹ
Àti dá mi láre o.
Ó ti dá mi Ó ti ṣẹ́gun fún mi.
Àti ṣẹ́gun fún mi o. Kí ló kù?
Èrí ló kù mí kù.
Ah.
Ó ti tẹ Sátánì bọ́.
Bàbá dáradára. Bàbá dáradára. Ah, mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Bàbá dáradára. Bàbá tó dá o.
Bàbá dáradára.
Bàbá bàbá bàbá.
Bàbá dáradára. Ọ̀rọ̀ rẹ̀ láyé mi. Bàbá dáradára.
Tẹ bá ti ró nílùú tó mú microphone, ẹ máa expect professionalism. Mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Bàbá tó dáa tó dáa tó dáa o.
Bàbá dáradára. Bàbá dáradára.
Mo rọ́wọ́. Bàbá dára dára dára, ó dára sí mi yéye. Mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Bàbá tó dáa tó dáa, ẹ ṣé o. Bàbá dáradára, mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Bàbá dáradára, ó yá èmi náà wá dúpẹ́, n ó yìnyọ́ o bàbá. Èmi náà wá dúpẹ́, n ó yìnyọ́ o bàbá. Kọ́lá response. Arọ tí kò lè rìn, ó yìnyọ́ lójú kan. Odi tí kò lè sọ̀rọ̀, ó fọwọ́ júwe rẹ̀. Èmi náà wá dúpẹ́, n ó yìnyọ́ o bàbá. Ẹ bá mi gbé Jésù yìí ga.
Ọba ńlá ọba tó gbó.
Ọlọ́run international worship yìí o.
Èdùmàrè ọba tó gbó.
Ẹ bá mi gbé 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 gbé.
Ọba ńlá ọba tó gbó.
Ẹ bá mi gbé Jésù yìí ga.
Èdùmàrè ọba tó gbó.
Ọlọ́run tó bá wa bẹ̀rẹ̀ tó tún yọrí ẹ̀.
Ọba ńlá ọba tó gbó.
Ọlọ́run ìgbà gbogbo ṣe o.
Èdùmàrè ọba tó ga.
Drọ́mà ló ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ yìí.
Ọba ńlá ọba tó ga.
Ṣẹ̀kẹ̀rẹ̀ wá di chorus.
Èdùmàrè ọba tó ga.
Àwa dúpẹ́ fóore rẹ̀.
Ọba ńlá ọba tó ga.
Tó fi mú oní omele tó ṣe pé.
Èdùmàrè ọba tó ga.
Ẹ bá mi gbé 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 ga.
Ọba ńlá ọba tó
Gbéga gbéga gbé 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 gbé.
Èdùmàrè ọba tó ga.
Ìmọ̀ bá mi kí o, Ọlọ́run ayérayé.
Ẹ bá mi gbé.
Ẹ gbéga.
Ẹ bá mi gbé. Ọlọ́run ayérayé.
Kò jẹ́ fi mí tọrọ mo mọ̀. Kò jẹ́ tàn mí jẹ mo mọ̀. Kò jẹ́ kí n ṣàkójìnà bá olóore. Bàbá rà o, bàbá rà o, bàbá rà tó mọ ìyá, tó mọ ìrẹ́ o, bàbá rà ọkọ mi ni bàbá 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 mi ni bàbá rà tó